Wọn kì í sọ lọ́rùn máa sán gàláyé bí. Who is that red man? Who is that red man? Tanu. Ah.
Ẹ jọ, àwọn ọ̀gá tó ní ilé ìlú.
Ọ̀gá tó ní àyín wọn ò sí lè.
Ah, náà lọ.
Wọ́n rìnrìn àjò ni.
Á túbọ̀ kan tó di ẹjọ́.
Táwa máa fi bù kéré pé a bù kéré jù, kò lè pẹ́ o, ó pẹ́, ó tẹ̀ wáyé pé a máa sọ pé yóò pẹ́ oṣù 4 péré wọ́n ti dé.
Èyí kan ní mo bá kan lọ sọ́dọ̀ ẹ̀ ló wá fún mi káàdẹ̀ pé àfi tí bá wá rí wọn.
Ní pépà yìí, kì í ṣe pépà blessed water àbí kí àbí kì í ṣe pépà àwọn olómi ilé àbí tọ̀gá.
Ọlọ́run ọba ọ̀.
Ọ̀gá, ah, ẹ ó lè jẹ́ àwọn náà lọ́ máa dé o, torí lẹ́yìn bá ti gbọ́ kíní ọ̀nù. Ẹ rájà máa ju ẹ, ẹ rájà máa ju ẹ.
Ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kúrọ̀lẹ́ o. Túndé. Bankole. Báńkì.
Ẹ Túnàpà.
Báńkì. Mi ò believe ẹ̀.
Báwo ló ṣe mọ́lé mi?
Ẹnìkan ni mo bá help lọ sọ́dọ̀ ẹ̀. Ló bá fún mi káàdì pé ìwọ ni kí n rí. Pé tí n bá ti ṣàlàyé fún ẹ, wàá assist mi. Tí mo fi trace bí ìkànnì ẹ̀, òun rèé.
Káàdì mi nìyí.
Báńkì. Báńkì ẹ̀lẹ́.
Túnàpà.
Báńkì ẹ̀lẹ́.
Túnàpà. Ẹ kò sí ṣe kò sáà ṣe, jẹ́ ká wọlé. Ẹ Ẹ èmi nìyẹn.
Báńkì.
Ọkọ mi. Pẹ̀lú ọmọ ọlá.
Yes, mom.
Lílọ ti yá nìyẹn.
Bẹ́ẹ̀ ni, èmi ti fẹ́ máa padà sílé ìwé.
Wo ọkọ mi, má gbàgbé gbogbo ọ̀rọ̀ tí bàbá ẹ̀ bẹ́ẹ̀ sọ. Gbogbo ìlérí tí bàbá ẹ̀ ṣe fún ẹ pátá ni bàbá ẹ̀ máa mú ṣẹ. Ìwọ náà ṣáà ti mọ̀. Bàbá ẹ̀ ò kì í promise ẹ̀ kó má mú ṣẹ. Tó ti lóun máa send owó yẹn. Gbà pé ó máa send ẹ̀ náà ni. Òun ṣe ló ń sáré káàkiri. Lórí ọ̀rọ̀ ẹ̀ náà ló ń lọ ló ń bọ̀ pé kóun ṣáà lè rówó yẹn kó fún ẹ. But ìgbà tó yẹ pé àwọn tó promise ẹ̀ wọn ò tí ì fulfill ẹ̀, ó máa fi ránṣẹ́. Ọkọ mi, jọ̀ọ́ nítorí Ọlọ́run, bá wa forí tì í.
Kò mo understand gbogbo nǹkan tẹ́ sọ. Ìgbà tí daddy náà ti ká láàyè tán ti ṣe fún mi lálẹ́ àná, mi ní choice that can understand. But mummy, èyí tó ṣàṣe kókó ń bẹ̀ ni pé ẹ máa bá mi rán wọn létí dáadáa. Kọ́ bá mi send owó yẹn o, mummy. Cause mi lè parọ́ fún yín, wọ́n ti mọ̀ mí nínú school. Oníbẹ̀ǹbẹ̀ ń tọrọ owó tọrọ owó lọ máa ń pè mí o. Kí n máa ní kí lè fún mi lówó, kí lè fún mi ₦10, kí lè fún mi ₦20, kí lè fún mi ₦100. Even àwọn ẹgbẹ́ òkùnkùn gan ti ń sọ fún mi pé tí n bá mọ̀ pé mo fẹ́ máa ṣe bí àwọn, kí n kúkú wá join ẹgbẹ́ òkùnkùn. Bẹ́ẹ̀ ni mummy, wọ́n ní tí n bá join ẹgbẹ́ òkùnkùn, gbogbo èyí tí mò ń rárùn owó yìí kò ní sí yẹn bẹ́ẹ̀. Mi ò dẹ̀ fẹ́ ṣe torí mi ò fẹ́ borúkọ ẹbí jẹ́.
Ẹlẹ́dàá mi ò ní jẹ́ ẹ́. Ọkọ mi, wo jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ̀yin bó ti rí mi báyìí, ó ti rí mi pé káràkátà ni mi, kò sí nǹkan kan. Ẹ ṣé o níjọ́ ẹgbẹ́ òkùnkùn kankan o, lágbára Ọlọ́run. Sórí ìwọ tó ti bẹ̀rẹ̀, ẹ̀mí ẹ̀ tó ti bẹ̀rẹ̀ náà ló máa parí ẹ̀. Ibi bó ṣe ń yí mọ́ látijọ́ yìí náà ni àtàná mẹ́ni kò tátàná mà ná mọ̀. Ó ti fẹ́ẹ̀ ṣe tán ọkọ mi, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣe ìwọ náà rí, ṣé o rí nǹkan tó máa tán òun lọ́dún eégún díẹ̀ kékeré ló máa kù. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, ikú wà nípa ẹ, ò ní rí wàhálà, ò ní ṣẹlẹ́yà. Wò sórí gbogbo àwọn ọ̀rẹ́ mi jẹ́ wá sọ fún ẹ, kì í ṣe pé mo rójú ẹ, wọ́n máa ń fi tiẹ̀ ṣe àkàjúwe fáwọn ọmọ wọn pẹ̀lú pé wọ́n jólówó. So o ò disappoint mi rí, má dẹ̀ disappoint wa, wàá ṣàṣeyọrí ọkọ mi, ọmọ ọlá, má forí tì, wàá ṣàṣeyọrí.
Ah, kò sí wàhálà mummy.
Jọ̀ọ́ ọkọ mi, jọ̀ọ́, jọ̀ọ́.
Mummy, ṣé fẹ́ máa sunkún báyìí ni? Ó ti tó. Níbo lẹ ń lọ yìí? Ẹ má gbàgbé ọmọdé tẹ̀ ń ṣe o. Ṣé ti gbọ́?
Tí mo lọ.
Ẹ tó máa lọ. Ẹ má gbàgbé nǹkan tẹ promise mi.
Wo ẹ ṣé o ti rí Adéjọkẹ́, ìwọ fúnra rẹ̀ oní query ńlẹ̀ o. Mummy, mi ò kọ́ sọ fún yín ní alẹ́ àná Jọkẹ́ ò mọ̀ pé mo jókòó síbẹ̀ yẹn. Ni mo rí táwọn ọkùnrin méjì kan kan gate. Mo bèèrè lọ́wọ́ Jọkẹ́ pé ta làwọn ọmọkùnrin yẹn, ń sọ mí pọ̀ ọ̀rẹ́ òun ni, ọ̀rẹ́ ọkùnrin. Mummy, tó bá dẹ̀ ti di tóbìnrin bá ti ń sọ pé òun lọ́rẹ̀ẹ́ ọkùnrin, ṣe mọ̀ kó ń bá kan mi bọ̀ nìyẹn. Jọkẹ́, orójú ìjà ńlá sábà yìí. Tí bí wọn náà rí lẹ̀, wọ́n ń sọ fún yàn o.
Ẹlẹ́lẹ́yà ẹlẹ́yà ìyá àti bàbá ẹ̀ kọ́ ló ṣe o. Ìwọ náà ti mọ̀ bó ṣe rí, ó ti mọ̀ bá ṣe rí.
Àfi tó bá máa fi àwọn aṣọ tí mo ti lòkù tó ti gbó, ó fi pọn ilé ìtì ẹ̀kọ́. Yá mọ̀ wá, ó ti gbọ́ nǹkan tẹ́gbọ́n ẹ bẹ́ẹ̀ sọ.
Ọjọ́ èyí tó ń béèrè lọ́wọ́ mi tó ń ṣe ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi. Ìwọ náà ṣàrí pé daddy ò fún mi lówó kankan. Ẹ́ ṣé mo gbọ́ nǹkan tó mọ́ mi sọ látàárọ̀? Wọ́n fún mi lówó kankan, mọ̀ pé kò sówó ọkọ̀ lọ́wọ́ mi. Tí n bá dé tó bá wà lọ́wọ́ mi, máa wọlé, máa rí ẹ ṣùgbọ́n.
Mo ti wọ́. Ó dàbọ̀, ẹ má pẹ́.
Ó dàbọ̀ ọkọ mi o, ó dàbọ̀ o, láyọ̀ wàá dọ̀hún o. Kó o pè mí tó bá ti dọ̀hún o, kó o pè kó já kọ́kàn mi balẹ̀ o.
Mọ́mí, ẹ wò bẹ́ ṣe ń sọ̀rọ̀ tí níwájú bọ̀dá mi bẹ́ẹ̀, mi ò like ẹ o.
Gbégbégbégbé mi ẹ̀ sàn. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, máa rọra. Tún bì ní. Máa rọra, máa rọra. Wò, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, máa rọra. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ó sì ń bí yìí náà ni. Lọ́mọ àrògùn, pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, afọkàntẹ́. Ọlọ́run á jẹ́ kí n kọ́ ọmọ kú mọ́ mi lọ́wọ́ kẹ̀.
My dear, jẹ́ ká gbọ́mọ ìlọ sí hospital, ní máa wò ó níran báyìí o.
Ṣé o kọ́ la máa mú lọ sí hospital ni? Gbogbo orin tí mo jáde látàárọ̀ sí pàbó ni gbogbo ẹ̀ já sí. Ọlọ́run ta tó lè. Hello.
Hello, Daddy.
Bọ́dé. Ṣàfihàn ni.
Oh, all right, sir. Mo ní kí n pè yín ni. Ṣé mọ̀ pé òní lẹ promise mi fún owó handout mi?
Mo mú kó ti yẹ kí n fún wọn ṣe mọ́ mi ò rówó ni. Mi ò rówó, àbúrò ẹ̀ ló wà bí yín sìn yín. Ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run ni.
But Daddy, ṣé kìí ṣe pé sickness yẹn ṣó bad tó yẹn ni?
Jẹ́ ká du ẹ̀mí iná, ẹ̀mí ni kò jẹ́ ká kọ́ dù.
All right, Daddy. Ẹ try láti take care wọn, ṣe gbọ́. Ọlọ́run jẹ́ ká lose ẹ̀. Ọlọ́run á fún lálàáfíà. Mi á dẹ̀ mọ́ mo máa manage then. All right, sir.
Jọ.
Mi ò lè máa wọ ọmọ mi báyìí o. Bára ẹ̀ ṣe gbóná bẹ́ẹ̀ náà ló ń bì. Ṣé bá ṣe máa máa wọ̀ ó níran ni?
What's the problem ṣá?
Friend mi, problem wà. Problem wà gan. Ọmọ kan mo ní láti san owó handout mi lónìí.
Yeah, sure.
Now, popsi mi ń jẹ́ kó yé mi pé ara àbúrò mi ò yá gan, kó terrible.
Oh my God.
Pé so àwọn ò ní láǹfààní àti lè fún mi ní owó kankan.
Oh, anyway, má jẹ́ kí ìyẹn weigh yẹn down. Lóòótọ́ ọmọ ọ̀rọ̀ àwọn lecturer wa pẹ̀lú handout, wọn kì í take it easy at all.
Ìwọ náà mọ̀ pé wọ́n take it easy.
But mo ṣì ní owó díẹ̀ l'account mi tí mo lè fún ẹ for the meantime. Ṣùgbọ́n, yeah.
Ma appreciate it. As in, wàá sì fún mi náà gbọ́.
Yes now, don't mention. What are friends for? Okay, mo dẹ̀ tún gbọ́ kó sọ pé ò ní foodstuffs ní inú hostel.
Come on, sórí yẹn àmọ́ nìyẹn mẹ́. Mo sì lè mo ní gàrí tí mo lè máa mú máa rẹ̀.
Gàrí kẹ̀. Má worry, o mọ̀ pé mi ní more than enough. So, màá wá fún yín láwọn kankan tí bá ti wọnú room sí.
Again?
Yeah.
Wow.
Wọ́n lọ wọ́wọ́, a máa gbé lọ sí hospital, iṣẹ́ ni kò lọ wọ́wọ́, ṣé tí bá lọ wọ́.
Tí mo ṣe mo ní mo ti fẹ́ rówó báyìí sìn.
Ibo ló ti fẹ́ rówó? Lọ gbébọn, ṣùgbọ́n tó bá gbébọn torí ọmọ ẹ, wọn ò ní sọ ẹ́ lókùúta, wọn lọ́rọ̀ ọmọ ló ń ṣe, iṣẹ́ ni kò lọ gbébọn, lọ wọ́wọ́ ṣùgbọ́n.
Oh, thanks so much o. Oh, mi mọ̀ tí mo ṣe lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Thanks so much. O ṣé gan. Ah, mo ń bọ̀, jẹ́ kí n sáré wọnú ilé.
Má pẹ́ o, because èmi náà ní pẹ́ kúrò nílé.
All right.
Ah, madam.
Dókítà, ẹ káàsán.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ jọ̀ọ́, báwo ni condition ọmọ mi?
Kò sí problem pẹ̀lú ọmọ yín. In fact, mo ti sọ̀rọ̀ sílẹ̀ fáwọn nurse tó wà ń bẹ̀ pé kí wọ́n jíṣẹ́ sílẹ̀ fún yín, but since tí mo ti rí yín sìn, ẹ jẹ́ kí n explain. Ṣé rí, ara ọmọ yín máa yá. But the only thing tẹ́ kàn ní láti ṣe ni pé ọ̀rọ̀ owó. 150,000 ní kẹ́ lọ wá.
Doctor, 150,000! Ah! Ẹlẹ́dàá mi! Dókítà, ẹ ṣàánú mi! Dókítà, ẹ ṣàánú mi!
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Gbogbo agbára tọ́lọ̀ bá fún yín, ẹ bá mi lò lórí ọmọ yìí, ọmọ yìí ò gbọ́dọ̀ kú.
Madam, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. 150,000.
Ọlọ́run jẹ́ kọ́mọ yín kú mọ́ yín lójú o. Okay? 150K. Bye.
Doctor! Doctor! Ah! Ibo lójú ẹ wà? Ọ̀rẹ́ mi, ó ti ń jáde ni.
Ọdún iná mo lọ́gbà tí mo ti dúró díẹ̀ títí tí mi ò rí ẹ. Ìwọ náà ni mo fẹ́ ní kí n lépa wá.
Ọ̀rẹ́ mi, ò ṣe jẹ́ lọ́wọ́ ọmọ ẹ.
Kò burú. Èmi náà máa wá. Àwọn ẹni bá ṣe tán mọ́kànlá sáré mú yẹn wá fún Ó dà.
Ó dà, ọ̀rẹ́ mi tẹ̀.
Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ pẹ́ fún mi. Mi ní wá yín tì.
Àmín o, bàbá mi.
Ẹ ní wé mi náà ti lágbára náà.
Àmín, àmín, àmín.
Ẹ ṣé mọ̀ pé Yorùbá ní kò sí ìfúnkan tó wà nínú adìẹ táwòdì òkè ò mọ̀, tinú tẹ̀yìn tọ̀tún tòsì nílẹ̀ mọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé nǹkan dá tá a gbọ́dọ̀ sọ mọ́. Òní mo á jókòó, mo á ronú pé ṣé màmá bàbá yìí lọ. Ìyẹn ló mú mi tọ̀ ọ̀rẹ́ mi kan lọ. Ó nílẹ̀ rẹpẹtẹ. Mo ní kó tiẹ̀ fún mi ní nínú ilẹ̀ tó ní kí n máa fi dáko. Kò tiẹ̀ bójú wẹ̀yìn, ó gbà láti fún mi. Ó gbà fún, ó fún mi.
Ọ̀rẹ́ bí irú yẹn má ṣọ̀wọ́n.
Àní kọ́lọ́run rán èèyàn rè sí wa.
Àbí, àmín.
Mo rí nǹkan kàyéfì bẹ́ẹ̀. Àti mi. Màá ní, ah! N tí mo rí yìí, ojú mi àti etí mi nìkan kọ́ ló máa gbọ́. Ṣùgbọ́n mo rí i pé ṣẹ́rànṣẹ́ràn ó lẹ́ni tó ń ṣe fún. Kò sẹ́ni kankan tó lẹ́tọ̀ọ́ láti bá sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí ju ẹ̀yin lọ. Nígbà tí màá túlẹ̀, mo rí àpótí kan bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni. Mi ò rí kọ́kọ́rọ́ torí wọ́n dé lágàdàgodo lẹ́nu. Mi ò rí kọ́kọ́rọ́ láti fi ṣí. Àmọ́ nígbà tí mo rọra ṣí tí mo wò ó, àǹtí mi wúrà ló wà ńbẹ̀. Ṣé ti rí? Mo wá sọ fún yín torí n tó jẹ́ gan-an mo ṣe ní kẹ́ ẹ jẹ́ a wọlé lẹ́ẹ̀kan gbà tí mo dé tẹ ní a lè wọlé wípé wọ́n ń ṣe nǹkan nínú ilé.
Ǹjẹ́ tí n bá bẹ́ẹ̀ sọ̀rọ̀ wá gbọ́?
Tí mi bá gbọ́rọ̀ sí lẹ́nu, ta ni mo tún fẹ́ gbọ́ sí lẹ́nu?
Ọ̀rọ̀ tí mo dẹ̀ fẹ́ bẹ́ẹ̀ sọ yìí, kó fi sọ́wọ́ òsì kó má fi jẹun.
Sórí àpótí torí má bá ẹ̀dá alààyè kan sọ̀rọ̀ nípa àpótí yìí. Jẹ́ kó wà láàrin èmi àti ẹ̀. Nítorí awọ fẹ́lẹ́ bonú kò jẹ́ kárí kan àṣebí. Ọgbọ́n sọ fẹ́ni kankan.
Mo ti gbọ́. Ah, ẹ kúkú mọ̀ pé mo létí ìgbọ́. Bẹ́ẹ̀ ṣe bá mi sọ yẹn, bí ṣe máa ṣe nìyẹn. Ah, gbogbo aláǹgbá ló dánú délẹ̀ lóòótọ́, àmọ́ etí inú ẹ̀yin lẹ́yà máa gbé sọ́dọ̀ o. Ṣe ti gbọ́?
Gbé tẹ̀lé mi. Á lọ.
Hello. Network ò jẹ́ kí n kó ẹ dáadáa. Ìyá Ṣẹ́gun. Hello, Ìyá Ṣẹ́gun. Hello. Ẹ̀hẹ́n, mo ti ń gbọ́. Hello. Ẹ̀hẹ́n, mo ti ń gbọ́ sí. Mo ti ń gbọ́. Ṣẹ́gun. Ṣẹ́gun kú. Ìyá Ṣẹ́gun. Yéé! Ah! Mo gbé Ṣẹ́gun dákẹ́. Àfìgbà tọmọ yìí kú náà. Ah, Ọlọ́run o, ìkúnlẹ̀ abiyamọ. Kí ni màá ṣe báyìí? Ah!
Ẹ wo, tẹ́ ẹ bá fẹ́ gbọ́ tọrọ, abẹ́ta kẹ́ dìde kẹ́ gbalẹ̀ yìí lọ, nítorí pé èmi mọ̀ pé ìdọ̀bálẹ̀ kì í ṣe wà nǹkan tẹ́ fẹ́ jẹ́ lẹ́ ń wà.
Àá náà mọ̀, àmọ̀ pé àmọ́ bó ṣe ń lọ.
Yeah.
Náà la ṣe lè kárí.
Ó mọ̀ kí ló wá ṣe, kí ló wá ṣe? Òun dọ̀bálẹ̀ kí n lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ president àbí kí n débẹ̀ kí n dọ̀bálẹ̀ yóò fọ́ fọ́.
Mo ti náwó jìnnà gan.
Dúró, èló ló wá gbé wá? Èló ló fún mi? Èló ni mo bẹ́ẹ̀ lọ nínú tọ́tí náà? Set up here.
Chief, ẹ má bínú sá. Ẹ̀rí mo rí pé wọ́n ti ń travel on the wrong track. Òyìnbó dẹ̀ ní there is no need of running when you are on the wrong road. So wọ́n á jẹ́ kán máa realize pé ẹ̀yin nìkan ni Moses tó lè jẹ́ kán dé Canaan land. So that is why tí mo ṣe mú wa.
You are very stupid. O mọ iye tí Azan ti náà bọ̀ mọ́? No, sọ fún mi, o mọ iye tó náà bọ̀ mọ́? O mọ̀? O wá mú yàn kọ́bọ̀ kó wá dọ̀bálẹ̀. Mo sorry, o ti late.
Èmi náà mọ bó ṣe ń lọ. Mo dẹ̀ mọ nǹkan tó jẹ́ tọ́ mi. Ẹ jọ̀ọ́, nǹkan tí ẹ bá rí pé a bá lè ṣe láti lè rí pé mo wọlé, tí n bá ti wọlé, gbogbo nǹkan tí a bá ní kì í ṣe ni màá ṣe.
Ìwọ ti móyè yìí jẹ, ìwọ ọ̀nà òwò ohun pápá. Ṣé bó mọ̀ pé ní òfin òkè ní yànmùyànmù? Ẹ wá bọ̀ nbí, ẹ káṣọ láṣọ. Ẹ kò sí wàhálà kí n lé ọmọ tó ti ní structure tí èmi pẹ̀lú ẹ̀ ti bí structure kí n lé dànù pẹ̀lẹ́ ní òfìfo. Ẹ káàbọ̀.
Ẹ jẹ́ ká rí nǹkan tá a lè ṣe. Máa sanwó yẹn lódìdí. Mo mọ iye tó yẹ kó jẹ́, máa gbé wá lódìdí bẹ́ẹ̀ yẹn.
Odidi ò lè ṣe. Ó máa raise to power two. That's the truth. Nítorí pé ó late. Ìwọ mọ̀ pé ó late kó tó wà ní. Ó ti late. Tó bá dẹ̀ fi ń wá lásìkò yìí, tó jẹ́ wípé bó o ṣe dàgbà tó o dánú ìyọmọ kékeré inú ẹ ló tún wá ń kọ́ ẹ ní òṣèlú. Ah, dúnà, ó rò pé mo kàn déédéé jí láàárọ̀, mo bára mi nù pò yìí. O mọ tí mo ti ná in life ni. O mọ gbogbo tí mo ní put into politics. Owó àti ẹ yóò yẹ bó ṣe rí ni.
Chief, ẹ má bínú.
Máa wò, máa kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Torí àfi kíkí ní ìbọ̀sí, mo dẹ̀ wọ́n pẹ́ iná lè ṣe. Àwọn monthly kíní yẹn kó báwo la yẹ máa ṣe yẹn.
Ṣé orí tí igi bá rẹ lùkè tó kí ẹ lakọ́ máa rẹ̀ gbé tá a máa kọ́kọ́ yanjú fún Hasan, ìyẹn mo kàn fẹ́ mọ̀. Tí yẹn bá ti ṣe, ṣé orí ti bí yẹn, owó jókòó jẹ́ owó orí ìdíjókòó ó nìyẹn, àbọ̀ bá ṣe máa ṣe yẹn.
Ẹ Ọ̀túnba.
Mi ò mọ̀ pé ọmọlúwàbí náà dìde. No, don't go yet, don't go yet, no, don't go yet.
Ó ṣe fẹ́ rí mi jẹ.
Oh, okay, all right.
Ẹ jẹ́ kí n ṣe kíní yẹn ní one and a half torí àwọn subsequent ones yẹn.
Ṣé o rí one and a half yẹn? O mọ̀ pé nìkan ti ná wa ń palẹ̀. Ṣé o rí half yẹn? O la máa fi gbé òṣèlú ẹ lọ. Tá a bá wá rí i pé half yẹn ò tó, máa padà wá bá ẹ o. Kò dẹ̀ síbi tó o dé kó o ti fẹ́ wẹ náà ní ọ́fíìsì alága, máa dá ẹ padà. Ṣó tẹ́ ẹ lọ́rùn?
Kò sí problem, wọ́n ṣe.
Ó bẹ́ẹ̀ ta.
Báwo wá ní ti subsequent months wọ̀nyẹn? Báwo la fẹ́ ṣe yẹn at least tó lè sustain?
Ah, wálé káàbọ̀ ni ẹ. Ah, wait, lọ bèrè láwọn tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀. Owó orí ìdíjókòó ní oṣù tó o bá ti san náà ló ń lọ. Ọmọdé olóṣèlú náà ni. Ah, kí ló fi ń ṣeré bí ọmọ ìjọ yìí? Wake up, man, wake up.
Ẹ wá mọ problem ta nísìn ní opponent wọn ní other party, that is Ogunmọ́lá. Ó lẹ́nu láti ward A to F.
Ògúnmọ́lá o?
Ògúnmọ́lá tó jẹ́ opposition o.
Ògúnmọ́lá. Oh my God. Edo, ẹ máa kó yàn mí kéré o. Kí lè fi mí pè náà?
Mo kàn ní pé kí n.
Mo ní mo fẹ́ fi èèyàn jẹ alága. Ẹ̀ ń dárúkọ Ògúnmọ́lá. Kó jẹ́ Báṣọ̀run Ìbàdàn. Ẹni tí ń bá mú sílẹ̀, òun ló jẹ́ alága. Take that. Jẹ́ kí n rí alert. Tí alert ẹ bá ti dún, dẹ̀ wá padà wá rí mi. Máa wá sọ àwọn pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ tó tún máa ná. Ṣọ́ra àwọn pálí yẹn fáwọn àgbààgbà ni. Is that clear?
Ẹ máa rí alert.
Good day.
Chief, ẹ ṣé gan.
Ẹ ṣé gan. Thank you, Chief.
Báńkì, kíní kan ni mo rí lánàá ni mo ní kí n wá fi tó ẹ létí. Yeah, lórí ilẹ̀ tó fún mi yẹn ni mo ń ṣiṣẹ́ lọ lórí ẹ̀. Ìgbà tí mo wá dé side kan bẹ̀, mo wá rí kíní kan. Àdá mi tí àkọ́kọ́ bá ó ṣe pa wò. Eventually ṣe mo wá rí, ah, kí leléyìí? Kí ló lè jẹ́? Mo bá dọ́gbọ́n, mo hú jáde. Nígbà tí màá hú jáde, mo yẹ inú ẹ̀ wò báyìí. O ò lè believe nǹkan tí mo rí.
Lórí ilẹ̀?
Lórí ilẹ̀ lórí. Wúrà ni mo rí nínú ẹ̀.
Wait, wait. Gold ni ẹ?
Gold, yeah. Mo wá ní, ah, ah. Ọ̀rẹ́ mi ló máa tọ́jú kíní pamọ́ síbi. Bá máa bọ́ ń bí lálẹ́ àná níbẹ̀ tí mo ti ṣú. Nígbà tí mo délé mi ò lè sùn lójú. Mo bá ti fọ̀rọ̀ yìí lọ ìyàwó mi. Mo wá sọ pé èrò ọkàn mi pé kí wá sọ fún ẹ yẹn. Èrò ọkàn òun náà nìyẹn o. Wọ́n sì jọ decide pé kí wá sọ fún ẹ pé mo ní gold sí ilẹ̀, ṣùgbọ́n mo ti tọ́jú ẹ̀ sí èmi ò ní mọ́tò. Ìgbà tó bá máa wá, tó bá máa sí mọ́tò.
Ọlọ́run ló ń ṣe oore fẹ́dà. Sórí ìbáṣepọ̀ èèyàn méjì ilé ayé tí ò bá ní ọwọ́ Ọlọ́run nú kò lè gún régé. Wo àtìgbà tèmi pẹ̀lú ẹ ti ríra gbẹ̀yìn tá a wá jọ pàdé, kí n wá fún ẹ ní nǹkan, kò rí nǹkan kan lórí ilẹ̀ yẹn, kí n wá ní nǹkan náà kó bá mi gbé. Èmi kọ́ ni mo tọ́jú gold sórí ilẹ̀ o. Tèmi bá fún yàn lágbo, mo máa ń jùlẹ̀ tọkàntọkàn ni. Ṣé o rí anything tó bá rí lórí ilẹ̀ yẹn tí ẹ ní o? Tó bá rí petrol lórí ẹ̀, ìwọ ló ní. O rí diamond lórí ẹ̀, tí ẹ ní. Wò ó, Ọlọ́run ò ní wá jẹ́ kó rírì kúrì. Bẹ́ẹ̀ tó bá wá tún wá rírì kúrì lórí ẹ̀, tí ẹ ní. Ẹ wẹ̀ ẹ mo fi sọ̀rọ̀ ni.
Kúrì ò ní jẹ́ tèmi, kò ní jẹ́ tiẹ̀.
Ẹ àmì mo fi sọ̀rọ̀ ni. Gbogbo ohunkóhun tó bá rí lórí ẹ̀ is yours. Iye nítorí ẹ̀ ló ṣe wá ń dààmú rẹ̀. Mo tẹ̀ rò pé ó wá pé bóyá ká kàn ṣe fàájì ìrọ̀lẹ́ náà.
Ó máa surprise. Bánkọ́lé surprise.
Wo
tó lè máa gbé lọ.
Mẹ́nu kúrò lórí yẹn, wọ́rọ̀ mi sọ.
Thank you very much. Ọwọ́ ẹ̀ ní lọ́lẹ̀ rárá.
Àmín, àmín, àmín.
Gbogbo nǹkan tó ti dá, Ọlọ́run ní fọwọ́ bàjẹ́ kan.
Àmín, àmín.
By the special grace of Allah, anytime, any day, success is yours.
Amen.
Ẹ tí mo ní kí wá sọ fún yín.
Just that. Ọ̀gá o, ó yà mí lẹ́nu. Ẹ jẹ́ ká sì máa ṣe fàájì náà. Jẹ́ ká sì máa ṣe fàájì. Àbí atẹ́gùn yóò tẹ́ lọ́rùn?
Ṣe ní bákan bákan.
Ok. Tó o bá mọ̀ pé o fẹ́ máa lọlé láti lọ sọ gold yẹn dowó, mo yọ̀ǹda ẹ̀.
Bóyá bẹ́ẹ̀.
Bóyá bẹ́ẹ̀.
Bóyá bẹ́ẹ̀.
Ọ̀rẹ́ mi.
Báńkì báńkì ẹ̀yẹ. Wonderful, wonderful.
Kò sí wàhálà.
Bó bá sì jẹ́ màmá fún ẹ.
Ẹ kò sí wàhálà. Ẹ mi ò ní lè sìn ẹ́ torí mo ṣe.
No, relax, relax.
All right. Ah, Túndé yìí fọ́ ní ìṣá. Kí ni?
Gbogbo discussion yẹn pátápátá ni mo gbọ́, bàbá. Bàbá, kò gba ẹnu mi láti sọ pé ẹ ṣe mistake o.
Kí ló mean?
But ṣe rí ẹ, at least mo mọ bẹ́ẹ̀ ṣe máa náwó tó, mo mọ bẹ́ẹ̀ ṣe ń sponsor àwọn èèyàn politically, mo mọ àwọn èèyàn tí ẹ ti ná owó lórí wọn lórí politics. Bàbá, Ọlọ́run jẹ́ kí èèyàn tán kókó wọ owó yín ìtọ́. In fact, mi gbàdúrà kó owó yín tán. Ṣé owó yín máa máa pọ̀ sí i? Opportunity ẹ̀kan dẹ̀ ló máa ń wá fún ẹ̀dá láyé yìí. Ọ̀rọ̀ gold là ń sọ yìí, kò ń sọ̀rọ̀ nǹkan míì. Gold, owó gidi ni wọ́n ní, box of gold. Ẹ wá ní kẹ́ni yẹn máa gbé lọ, bàbá.
Dúró, dúró, dúró. Ṣóre nílẹ̀ ayé, ohun tí èèyàn bá jùlọ, ó jùlọ. Àmọ́ jẹ́ ká tún wò nídàkejì o. Ẹ ok, kí ni wàá fi pé ká ṣe?
Bàbá, mo mọ ibi tó ti ń ta gold, mo mọ ọjà gold. Bàbá, ẹ gbà kẹ́ni kàtà kó lówó yàgò ṣòwò kékeré là ń sọ̀rọ̀ ẹ̀ yìí.
Alright, máa lọ. Mo mọ nǹkan tí màá ṣe. Máa lọ. Túndé. Ìwọ náà fẹ́ di mílíọ̀nìyà kíákíá.
My chief, sir. Thank you very much.
No.
Mo Mo appreciate you.
Sit down, sit down, sit down. Sit down.
In fact. Ah! Chief, I really try go. Ah, I try, I try. Ah, in fact, you are a good leader. Ah, I really try go. Mo appreciate you, sir.
You see, tí a bá sọ pé go, go ni. Tá a bá dẹ̀ sọ pé come, come ni. Anything tá a bá sọ nínú òṣèlú tá a ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí o. Ẹni bá kúyàn ti wà kéré, kò ní bí lọ. Ìgbà tó o ti dé tí mo ti ní báyìí báyìí kásá báyìí káwòdì, tó o dẹ̀ ti gbà sí mi lẹ́nu, tó o ti kó, ó yà ìwọ náà jọ mí lójú. Àwọn aláàtì yẹn bọ́n ṣe ń tẹ̀léra wọn yẹn, mi ò expect ẹ. Ẹlẹ́ ẹ wá ṣe dáadáa o. Torí tá a bá ṣe dáadáa nínú aráàlú máa dùn, làwa náà tún lè lọ kọnu sí wọn padà. That's number one. Then secondly, tó ṣe kókó jù, ó ń lajọ oṣooṣù. Ta location bá ti ń dé, máa yọ àjọ tìbí wá. Mi ò fẹ́ kí alert mi máa kọjá on the 27, 28.
Okay.
Ó dẹ̀ sọ fún mi pé pálí méjì ni, onípálí kan àbọ̀ ni. That's 150 million. Kó máa dún o. Kó máa dún, torí yẹn ni owó òjókòó jẹ́, owó tẹ́lọ́rùn àti owó fẹ̀yìntì. Tí mẹ́tẹ̀ẹ̀ta yẹn bá ti pé, ọ́ lè jókòó dáadáa.
Tàbí ká kó sọ pé ti second term ká ti máa ṣe mọ́.
Ọ ó lè ní ẹ. Ìgbà wo ló sì wọlé eléyìí tó wá ṣe ní chief chief? Bó o bá ṣe ṣe la ṣe máa mọ bí yẹn ṣe fẹ́ rí. A ti gbin ọgbà nísìn, jẹ́ ká máa bomi rin ọgbà. Bí ọgbà bá ṣe wá ń dàgbà sí, tó ń dàgbà dáadáa, tí ewé koríko bẹ̀ tó ń ṣe yọ̀yọ̀yọ̀yọ̀ tó jọjú, àmọ́ pé second term ti dúró, kò sí wàhálà.
Pẹ̀lú àtìlẹ́yìn yóò máa ṣe ọgbà máa dàgbà.
Alága kanṣu.
Ẹ ra sà. Àlàáfíà ni sà.
Oscar wà wọn. Chief ńkọ́?
Wọ́n wà sá. Àwọn náà rán wa sí yín. Wọ́n ní àpótí wúrà tó wà lọ́wọ́ yín pé ká gbà wá.
Àpótí wà lọ́wọ́.
Yes sir.
Ní ò possible. Ìkíní náà èmi pẹ̀lú ẹ̀ ti jọ ní àjọsọ nípa ọ̀rọ̀ àpótí níbi tá a fi tì sí. Ẹ̀kejì, tó bá máa kó gba nǹkan tó bẹ́ẹ̀ wá lọ́wọ́ mi, ó yẹ kó pè mí kó sọ fún mi.
Wọ́n ní ká gba nǹkan wa lọ́wọ́ yín. Ẹ sọ fún wa pé kò jẹ́ ṣe bẹ́ẹ̀. Ẹni tó rán wa wá kò mọ ẹni tó ní ká wá bá ni.
Ẹ wá Oscar, gbogbo sẹ́yìn tí bàbá yìí sọ, ẹ ká ṣiṣẹ́ tán rán wa. Ẹ dúró, ṣe rí àgbàlagbà lẹni tán rán wa sí yìí. Mo dẹ̀ mọ̀ pé àwọn náà mọ nǹkan tó tọ́ àti nǹkan tí ò tọ́. Ẹ wọ́n ṣe sọ yìí pé ká sọ fún wọn yìí, wọ́n ti gbọ́, wọ́n dẹ̀ máa ṣe fún wa. Ó yá, ẹ gbé àpótí yẹn fún.
Nílàkàyè rárá. Ó ti lè wọ́n mọ́ ẹ. Yẹ́ẹ̀ nílàkàyè. Tó bá nílàkàyè ni màá bá ní sùúrù sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ dúró, amukú mẹ́kọ̀ọ́ lẹ pè ní àbí ọ̀dẹ̀. Èmi pẹ̀lú yàn sọ̀rọ̀, ó máa ní kẹ́ gba nǹkan wá, kò ní pè mí sọ fún mi nígbà tí mo ń ṣe ọmọ àná.
Má yóò bàjẹ́ gan ṣá.
Oscar.
Ó dẹ̀ ní ìgbéraga, ó jọra ẹ lójújù. Ṣé èmi tí wọ́n rán sí ẹ ọmọ kan tí mò ń sọ ni àbí wọn sọ pé ọmọ mi rí tẹ́lẹ̀?
Àbórí ẹ dàrú ni. Èmi ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ṣẹ́gbà iṣu niyán ni. Ọ̀gá ẹ̀ lèmi pẹ̀lú ẹjọ́ rẹ̀ wà ní gbogbo kàtìkàtì yẹn.
Mi ò béèrè wá ibà yẹn rárá o. Ṣé ti gbọ́ nǹkan tí mo sọ fún yín?
Idiot. Èmi ò ní kú. Peace. Ẹ fẹ́ lè lọ. Màá bá ẹ jẹ́ jìnnà. Ó gbá kó gbọ́. Ìdá láìpẹ́ ẹ̀. Láìpẹ́ ẹ̀. The boys.
Ẹ pẹ̀lẹ́ wà ní rírú ẹ̀ mọ́. Èmi ò tiẹ̀ gbọ́ nǹkan mo kàn ní àmì ìríyá yìí ń ta. Ìkànnì wa ló kàn ṣàlàyé fún mi, ló já mi sí pé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀.
Àṣírí nìyẹn o.
Àní rírú ẹ̀ mọ́ lágbára Ọlọ́run.
Ẹni tó dẹ̀ ṣerú eléyìí kò ní ṣoríire. Tí ó bá bí igba ọmọ ni mo sọ, gbogbo ẹ̀ ló máa ṣọ́kú mọ́ lójú.
Àṣẹ, àṣẹ.
Gbogbo tó bá ń dáwọ́ ní báyìí kò ní yọrí sí rere. Màmá, ó dùn mí gan. Ìbọn ló dẹ̀ máa fi pa gbogbo ilé ẹ̀. Gbogbo wọn dẹ̀ máa ṣọ́kú ni. Ayé ẹ̀ dẹ̀ máa bàjẹ́ ni. Ókè ṣá.
Àmì ẹ ṣe.
Ó mà ṣe o, kéèyàn jẹ́ mọ̀ọ́mọ̀ kó pa ọmọnìkejì ẹ̀. Ẹ dúró náà màmí, ṣé wọ́n ṣèyàn ni àbí ẹ já wa sí i, kí ló ṣẹlẹ̀?
Ṣèyàn. Inú níbí ni ò ka ìmọ̀ wá fún. Àbúrò mi ò bá yàn jà rí. Kódà tó bá yẹ pé ṣó ló mọ̀ délédélé ni, wàá fọlá àwa ẹ̀ tọrọ. Ìpè kọ́nà fún mi nírú wa àbúrò mi yìí. Kò ṣẹ̀yàn. Kò tẹ̀ ṣàárẹ̀. Àwọn ọmọ mi ládùúgbò, àwọn ọ̀rẹ́ mi, ó kúkú mọ èmi ń tèmi. Mi ò èèyàn kan lẹ̀ láti bá ṣe. Èèyàn kan ń kéré fún mi, bẹ́ẹ̀ ni wọ́n sì ń dàgbà. Ìyá ìwé lèmi. Tí n bá gbé gègé tí mo ní kó bẹ̀rẹ̀ sí ní kọ́ iye ọmọ tí mo bí, wọ́n lé ní 10,000. Àwọn ará yín tó kù ńkọ́?
Àwọn wà lé, wọ́n ní ká máa kí àwọn náà tún jámájámá jáde ni.
Àbúrò mi tó ṣaláìsí, ọmọ ẹ̀ ni.
Ìyá ẹ̀gbọ́n, sọ́rí o, a ní rírú ẹ̀ mọ́ lágbára Ọlọ́run. Ẹ pẹ̀lẹ́ ṣẹ gbọ́.
Ẹ ṣé gan jàre. Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀yin náà. Ẹ ṣé gan kú àdúrótì.
Ọlọ́run kúkú ní jẹ́ ká rí irú ẹ̀.
Ọlọ́run ní jẹ́ rírú ẹ̀. Àní rátẹ̀ ìkùnú.
Lágbára Ọlọ́run.
Ṣé rí báyé lèmi gan wà bọ́run ni mi ò tí ì mọ̀, torí mi ò tí ì expect irú nǹkan tó ṣẹlẹ̀ sí Túndé. Ẹni tí ò sick, kì í ṣe pé ó sick àbí nǹkan kan ṣe.
Ọ̀rẹ́ ṣe fún mi nìyẹn.
Àmọ́ gba tó ti dé, kí la fẹ́ ṣe? A lè gbọ́jọ́ Ọlọ́run. Ẹ ṣáà jẹ́ ká gbà pé ààbò wà Ọlọ́run. Ṣé gbọ́ mà? Ẹ pẹ̀lẹ́ mà. Màmá, ṣé rí nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé, ṣé rí báwọn èèyàn ṣe wá ń pọ̀ nínú ilé, tó kúnnú ilé yẹn, tó ń wá kí yín lọ, tó ń kí yín bọ̀. Mo fẹ́ kán reduce ẹ̀, torí ẹ̀yin náà àgbàlagbà ni, ìwọ̀nba ní ohun tí èèyàn lè máa gbàlejò mọ́. Ìyẹn mo ṣe ní kẹ́ ẹ jẹ́ ká bọ́ síta, ká lè ráyè sọ̀rọ̀. Èrò yẹn ti pọ̀ jù.
Ìwà ẹ̀ ni, ìwà olóògbé ni.
Ló ń jẹ́ káwọn èrò máa wọ̀.
Ẹ jọ̀ọ́ mà, ẹ nínú ilé lẹ́ẹ̀kan, mo rí ọmọkùnrin kan bíi géńdé báyìí tó ń lọ tó ń bọ̀ tó ń lọ tó ń bọ̀. Ìgbà tí mo ní mo fẹ́ mú mi, òun náà lẹni kó lọ mú mi wá fún mi. Ọmọ yẹn báwo ló ṣe jẹ́?
Ọmọ olóògbé nìyẹn. Ọmọ olóògbé nìyẹn.
Ọmọ Túndé ni.
Kọ́ bí ẹ̀yìn.
Ah! Mi ò mọ̀ pé ó ti bímọ tó tó yẹn. Ṣé ó wá wá sọ́dọ̀ yín nígbà tí bàbá ẹ̀ ṣaláìsí yẹn?
Kò sẹ́nìkan àfọlọ́run.
Ọmọ Túndé ni.
Lára ẹ̀jẹ̀ ọ̀rẹ́ rẹ̀ ńlá àpótí wúrà yìí wà lọ́wọ́ rẹ̀. Wọ́n ní tójú bá farabalẹ̀ yóò rí mú o. Tó bá farabalẹ̀, ó mọ ẹ̀jẹ̀ rẹ̀ gangan tí àpótí wúrà wà lọ́wọ́ ẹ̀.
Ó dà mà, mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín mà. Inú mi á dẹ̀ dùn tẹ́ bá lè ṣe fún mi. Ẹ jọ̀ọ́ mà, ọmọ yẹn, inú mi á dùn tẹ́ bá lè gbà mí láyè pé kó tẹ̀lé mi padà lọ sílé ọ̀dọ̀ mi, kó máa gbé pẹ̀lú mi. Torí bó ṣe wà yẹn, ó nílò àmójútó gidigidigidi. Ó dẹ̀ dá mi lójú pé iléèwé ló ṣì máa wà.
Kò sẹ́nìkan àfọlọ́run.
Ṣé irú ọmọ bẹ́ẹ̀ la wá máa ní kó wá máa bọ̀ lọ́dọ̀ yín? Ṣé ẹ lè fẹ́ máa sanwó iléèwé, lè fẹ́ máa gbọ́ bùkátà ẹ̀? Ẹni ọmọ tó ti di géńdé. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run mà, máa fẹ́ kẹ́ fún mi lóore ọ̀fẹ́ tẹ̀lé mi, kí èmi lè máa gbọ́ bùkátà ẹ̀, kí n lè máa rán lọ sí iléèwé yẹn, torí iléèwé ò gbọ́dọ̀ dúró. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí. Ó kó àṣojúṣe yìí. Nígbà tọ́rẹ́ wà láyé náà bó ṣe ń ṣe nìyẹn. Ọlọ́run ọba mi á bá mi san ẹ́ lẹ́san rẹ̀. Gbogbo ibi tẹ́lẹ̀ yìí dẹ̀ ti wá, èmi ò mọ̀ o, àmọ́ Ọlọ́run mọ̀. Mo dẹ̀ ti fọ́ ẹni ọ̀hún lọ́lọ́run lọ́wọ́.
Ọlọ́run náà ni. Ọlọ́run náà, Ọlọ́run náà la máa àbí.
Mi ò lẹ́nì kankan tó jù lọ. Òun náà ni ó ṣèdájọ́.
Bẹ́ẹ̀ni.
Ó ṣeun bàbá mi. Bọ̀dé, Bọ̀dé. Wá o bàbá mi. Ah.
Yàgbà. Ọkọ ẹ kó jókòó sir.
Ẹ how are you there?
Ọmọ ẹni tó jókòó yìí.
Mo mọ̀ wọ́n dáadáa.
Mọ̀pọ̀ rẹ̀ bàbá ẹ̀ tímọ́tímọ́ ni.
Daddy máa ń sọ̀rọ̀ wọn fún mi kan tó ṣaláìsí.
Mi ì tiẹ̀ wá mọ̀ pé o mọ̀ mí.
Ọmọdé máa ń mọ̀ ní.
Mo mọ̀ yín dáadáa sir.
Pẹ̀lẹ́, Ọlọ́run ní jẹ́ àríwú ẹ̀ mọ́.
Gbogbo ibi tí bàbá ẹ̀ délé ni ẹni tó jẹ́ kó débẹ̀ rẹ̀. Ó wá sọ̀rọ̀ kan o. Ó lóun fẹ́ mú ẹ lọ sékòó kó lọ máa gbé lọ́dọ̀ òun. Ibi tó o bá wí ẹ dé kí bàbá ẹ tó jáde láyé, ó fẹ́ bẹ̀rẹ̀ láti bẹ̀ kó parí ẹ̀.
Ẹ ṣé gan.
Ọmọ mi nìwọ náà nà.
Ẹ ṣé gan sir. Yàgbà, surprise ńlá ni eléyìí o. Inú mi dùn gan sir. Ọlọ́run á túbọ̀ máa ràn yín náà lọ́wọ́, Ọlọ́run á máa gbọ́wọ́ yín sókè o.
Àmín.
I'm very very happy, sir.
Bó ṣe ń ṣe nígbà gbogbo nìyẹn. Ọlọ́run ò dẹ̀ ní fi ẹ́ tì lójú.
Àmín, àmín.
Òun náà ò ní kábàámọ̀ aburú lé ẹ lórí.
Àmín, àmín.
Ẹ àti sọ, mọ́mì ti gbà, ìwọ náà wọlé kó pàkẹ́.
Kò sí nǹkan kan tí mò ń ṣe.
Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú ẹ̀.
Àmín bá, àmín bá.
O ò ní dójú tì.
Bọ̀dé.
Sir.
Tinúkẹ́. Ẹ̀yin mo pè ẹ̀yin méjèèjì. Kì í ṣe pé bóyá nǹkan tí mo pè yín fún lè dọ́yìndọ́yìn. Tinúkẹ́, ìwọ mọ nǹkan tí ó ṣẹlẹ̀ sí Bọ̀dé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nípa ti daddy ẹ̀.
Daddy.
And presently, èmi ti take up responsibility láti máa jẹ́ bàbá fún. Torí bí bàbá bá kú, bàbá náà tún kú. Sọ̀rọ̀ mi yé ẹ. Nítorí ìdí èyí, ẹ̀yin méjèèjì, mo wá fẹ́ kí ẹ close, kẹ́ ẹ di tẹ̀gbọ́n-tàbúrò. Ẹ máa fi ọ̀rọ̀ lọ́ra yín. Ohun tí ò bá yé ẹnì kankan nínú yín, ẹ fi lọ́ra yín. Tí ẹ bá wá wójú tí ẹ tì, ẹ fi lọ̀ mí. Mo fẹ́ kí á di ara kan.
Ṣọ́rọ̀ mi yé yín? O gbọ́ ohun tí mo sọ, Túnkẹ́?
Yes, sir.
Bọ̀dé, ìwọ náà gbọ́?
Bẹ́ẹ̀ni, sir.
Ẹ kì í ṣe ẹ̀yà ọ̀tọ̀ọ̀tọ̀ now. Gbogbo wa ti di ara kan. That's that. Then Bọ̀dé, ǹjẹ́ o mọ̀ bóyá daddy ẹ ní àwọn nǹkan kankan síbì kan, property or anything, tí ó fi lẹ̀ fún ẹ láti máa mójútó, àbí nǹkan kan tí o fi pé àwa lè bẹ fojú àgbà máa bẹ monitor? Ẹ ó mọ̀ yìí pé gẹ́gẹ́ bí àgbàlagbà, wọ́n ní owó tí ọmọdé bá kọ́kọ́ rí, àkàrà ló fi ń jẹ. Èmi ò ní fẹ́ kó fi tiẹ̀ jàkàrà, so that kí n lè monitor ẹ, kí n lè máa advise ẹ láti tọ́ ẹ sọ́nà bó ti tọ́ àti bó ti yẹ. Ǹjẹ́ irú nǹkan bẹ́ẹ̀ wà tó mọ̀?
Ah, sir, ẹ̀yin náà mọ̀ pé kò fi bẹ́ẹ̀ sí much rárá lọ́wọ́ popsi kan tó ṣaláìsí. So tó bá dẹ̀ pé anything tó jọmọ́ property wa, mo believe pé màá mọ̀. So mi ò sure pé nǹkan kan tó jọmọ́ bẹ́ẹ̀ wà, sir. Kò sí rárá.
It's okay. No problem. Láti lè fi mọ mo ṣe lè darí ẹ náà ni.
Inú mi dùn gan. Ọlọ́run á túbọ̀ máa dúró tẹ̀yin náà, sir.
Àmín.
Thank you so much, sir.
Kò sí problem. Ẹ lọ máa ṣeré yín tí.
Thank you, Daddy.
Ṣeré tí.
I can just.
Oscar. Sori boy yẹn. Mo mean Bode. I want you to monitor him for me. Gbogbo ibi tó bá rìn sí, ìwọlé ẹ̀, ìjáde ẹ̀, gbogbo ibi tó rìn sí ni mo fẹ́ mọ̀. You must not lose sight of him. Is that clear?
Hello. Hello. Oh, sorry, ẹ fún wa ní meat pie. Oh, méjì wà okay now. Yeah, let's have two. Two. Oh, ẹ fẹ́ mi ní Smirnoff. Thank you. Èló ni? Yeah, 500. Oh, okay. Thank you so much. Dúró ni pé mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ àti láti bíi 3 days nísìnyí. Àárò grandma máa ń sọ mí gan somehow.
Grandma?
Yeah. Àti inú ń ṣe mí bí kí n rí wọn. Ìmọ̀ nǹkan tó dé, bóyá torí pé a dẹ̀ wà lọ́nà ọ̀dọ̀ wọn ni ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Ó mọ̀ pé bí táwa yìí kò jìnnà sọ́dọ̀ grandma. Ó ń ṣe mí bí kí n rí grandma mi. Mi mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Nǹkan mọ́ plant ẹ ni. Mi bá ní bóyá wa ṣe ń lọ ìta bá lè yà bẹ̀ kò yẹ. But mi mọ plant ẹ.
Ah, ó jọ ń sọ̀rọ̀ báyìí. Wọn ò gbé tèmi ní tiẹ̀. Anything tó bá fẹ́, máa ṣe fún ẹ. Bó ní ó yá ó yá nísìnyí, ó yá ni.
So nǹkan tó ń sọ sí ni pé ká máa lọ tí ń ṣe sọ yẹn.
Ká máa lọ náà.
God.
Mo mọ̀ pé ìdí tí ń ṣe máa appreciate ẹ ní all the time. Anyway, ìwọ lẹ́ni kejì mi náà sọ kò jọ mí lójú. Àbí ìwọ kọ́?
Àbí o.
That's my girl. Thank you so much for the caring, huh?
Mo ní kó fún mi ní one cogent reason tí o fi láti lọ sùn ilé bàbá ẹ̀ mọ́jú. Talk to me.
Daddy, ṣe bẹ́ẹ̀ náà lẹ́nu ọ̀rẹ́ ni wákàjọ máa ṣe papọ̀ náà.
Òde ní òde. Hey, you talk. Ṣé o rí ọ̀rọ̀ ẹ̀? Ẹni tó gbọ́fà ò mọ̀fà, ẹni tó mọ̀fà kò mọ̀fà. Ifá kẹ̀dẹ̀rẹ́ ó tà lọ́fà. Ṣé ẹ ṣe lẹ́yìn tó fi hàn mí? Ok, àbọ̀ àbá lọ́rọ̀ ẹ̀. Go inside. I said go inside. No daddy me, idiot. Nonsense. Ẹranko.
I'll be very soon, mommy máa yọjú sí wa ń sìn. Àbí kí n ṣí fíríjì ní kí n bẹ get nǹkan kan?
Ó ti bẹ̀rẹ̀, mi ò fẹ́ oúnjẹ màmá máa jẹ.
Oh, sure. Ah.
Gbàdé ọkọ mi.
Mami. Ẹ rà mọ́.
Ẹ bàbá mi. Ẹ gbogbo ilé ńkọ́, bàbá mi?
Àlàáfíà.
Ìjọba ilé ìyá mi.
Yes, ma.
Báwo ni gbogbo ilé?
Ó fine, ma.
Ah, mọ́mì, ah, Tinúkẹ́ ni. Mo rí pé ọmọ ọ̀rẹ́ daddy tí mo gbọ́dọ̀ wọn ni.
Ọ̀rẹ́ bàbá ẹ̀. Ìyá mi o, ọmọ olóore mi. Ṣẹlẹ̀ ìyá mi, ẹ ṣé, mo dúpẹ́. Ah, bàbá ẹ ó túráì fún mi. Bọ̀dé ròyìn o, ó ṣe gudugudu méje fún mi, ohun yàyà mẹ́fà. Mo dúpẹ́ púpọ̀. Jókòó, jókòó, jókòó.
Ẹ ṣé ma.
Orúkọ lóró ẹ̀. Ó ṣé ọkọ mi.
Ẹ wò mọ́mì, ká dúpẹ́ lọ́wọ́ daddy ẹ lóòótọ́, ṣùgbọ́n ọpẹ́ púpọ̀ tọ́ fún òun náà torí ó really take care mi gan ni.
Ìyá mi, ó ṣé, ó ṣé, mo dúpẹ́. Ẹ̀yin, kí lórúkọ ẹ̀?
Àtinúkẹ́ ni, mọ́mì.
Tinúkẹ́, orúkọ rò ẹ́ torí pé òun kẹ́ ọmọ mi dáadáa o. Ọlọ́run náà á dẹ̀ bá mi kẹ́wọ̀ náà. Orúkọ àrò ẹ̀, Ọlọ́run á kẹ́ ẹ. Kó jíṣẹ́ mi fún bàbá ẹ̀, kó ní mò ń kí o, mo dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀, kó máa jíṣẹ́ fún lọ́hùn kí n máa gbọ́n bí. Ṣùgbọ́n ìyá mi, ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ wò mọ́mì, surprise tó wà ní pé Àtinúkẹ́ jẹ́ kó yé mi pé ọ̀dọ̀ yín la máa sùn lálẹ́ yìí.
Lọ́ba tán.
Màá tún jẹ oúnjẹ yín lónìí.
Ẹ ṣoríire Bọ́dé, ẹ sáré dé kí n yà sáré lọ.
Àbí kí n tẹ̀lé yín?
Jókòó ìyá mi, jókòó. Iṣẹ́ tẹ́ máa jẹ fún yín.
Olóburúkú. Àwọn fi ẹ̀ náà fi eléyìí lẹ̀.
Èmi ò máa mọ̀ pé mo ti di gbá àkólẹ̀ lọ́wọ́ yín.
Ẹ má bínú mọ́.
Tíbi tiẹ̀ wá já mọ́ nǹkan kan mọ́ lọ́wọ́ yín. Kí ló wá dé gan-an o? Kí ló fàjà?
Mọ́mí, ẹ̀ ṣe gan, Ọlọ́run máa jẹ́ kẹ́ jèrè àwọn ọmọ yín o. Àwa mẹ́tẹ̀ẹ̀ta ìmọ̀ pọ̀ rẹ̀ jọ ní wá o. Àlàyé mi pè mí pé kí wá ṣe fàájì. Kí ló wà bẹ́ẹ̀ kí n pọ̀wọ́ tèmi pé òkè ẹ jẹ́ ká lọ kájọ lọ jẹ sàárà. Adẹ̀dẹ̀ bẹ̀, ìyẹn dẹ̀ ṣe fàájì tí ò tó fàájì fún wa. Màmá, ẹ lè believe pé ńgbà tá jẹ sàárà tó ta máa délé. Nǹkan tí máa gbọ́ ni pé ọ̀rẹ́ mi padà lọ́bẹ̀ lọ́ máa bàṣẹ́ mi jẹ́ pé mi aṣẹ́wó ni mí, lóòórùn ni mí, wọ́n máa ń fẹ́ mi káàkiri ni. Tí máa gbọ́ lásán ó ti ń jẹṣẹ́ àlàyé yẹn. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ṣọ́ ṣayé bẹ́ẹ̀ ni? Èmi dẹ̀ jẹ́ kó máa yẹ pé kò jọ rárá. Èmi máa tẹ́jú ẹ̀ mọ́lẹ̀ káàkiri ni. Ìwọ.
Kò sí ọkọ tó lè ṣe.
Olórí burúkú ni.
Kò sí ọkọ tó lè ṣe, ọkọ ló ń gbó bí ajá ní bóyá wà yẹn, kò sí ẹni tí tó lè ṣe.
Ó kéré, ẹrù mi ò tiẹ̀ bá ẹ fìrìgbọ́n mi ò rí bí ṣe rí ni. Ìwọ wàá sáré ìyálà yẹ mi wọn ò gbé.
Gbọ́ sọ tẹnu tiẹ̀ o.
Á dáa fún yín o. Òkè tòótọ́ ló gbé mi lọ sọ́dọ̀ babaláyé pé ká lọ ṣọwọ́ epo. Ẹ̀ẹ́n a jẹ̀ ṣọwọ́ epo tán, adélé. Jẹ́jẹ́ mi ni mo kàn jókòó jẹ́jẹ́ mi o. Dìmágbére kan dẹ̀ wá bá mi ni. Ó lóun kọ́ mi jẹ, òun lá mi. Ibà ọ̀rẹ́ mi òun kàn fi pa ni. Pé kò sí òun tó jọjú pé kò nǹkan máa la lọ. Òun fi pa lásán lásán ni. Mo dẹ̀ pé òkè kò ṣáà lè lùzọ̀ ọ̀nà méjì náà. Gbà tó ti kọ́ ọ̀rẹ́ mi jẹ. Ẹ̀hẹ́n mo dẹ̀ ṣe kí ni mo dẹ̀ gbà fún. Ẹ̀hẹ́n àti pé ẹ̀yin kan ó dẹ̀ yé yín pé ọkùnrin ló wá ń ṣe kí ni ló wá bóbìnrin bóyá rí nìyẹn àmà.
Kí ló dé náà ẹ̀yin ò lójú tì mí? Èkó ò ní bàjẹ́, kó lè bàjẹ́, ẹ̀yin lẹ máa bára yín jẹ́. Kódà Nàìjíríà gan ò lè bàjẹ́ bá ṣe wò yìí o, ẹ̀yin gan lẹ máa bára yín jẹ́.
Lè ṣe wá ń pariwo lóríta mẹ́ta tẹ́ bẹ̀rẹ̀ sí gẹ́gẹ́gẹ́, tẹ́ ń léwọ́ ọjà, tẹ́ ń léwọ́ ẹ̀ṣẹ́, tẹ́ ń léwọ́ ẹnu ẹ láì lóríta mẹ́ta. Ẹ mọ̀ pé fúnra yín ṣe léyà nìyẹn, ẹ ṣe léyà nìyẹn. Ojú kì í tì yìí ni, kí ló dé? Ṣojú kì í tì yìí? Ẹ̀yẹ ẹ̀wò kẹ́ ò bẹ ṣe rí délẹ̀. Tẹ́ ṣe tọrọ ọmọ pé kí nǹkan kọ́kọ́ lọ jẹ́ bírú yín. Lè wá fira yín ta káìtì, lè fira yín ṣe léyà, abẹ́ mọ̀ pé léyà lè fira yín ṣe yẹn. Ọgbọ̀kọ ara wọn ẹ ó ṣe gẹ́gẹ́. Ebi rí yín lọ́mọ tó dáa ni. Ó ní mo ṣe ń jẹ́ kẹ́ súnmọ́ sàkání mi. Tẹ́ ẹ bá wá sọ pé bẹ́ẹ̀ ṣe máa máa ṣe rè. Èmi á lé yín níwájú tèmi. Mi ní jẹ́ dé sàkání mi mọ́. Torí mi kì í ṣe lẹ́lẹ́yà, mi ò dé iṣẹ́ àgbàyà. Bí tọ́rọ̀ ò ṣe bá sísì lọ́wọ́ mi, èmi ń gba yìí nítorí pé mo mọ̀ wọn ara mi. Ìwọ tiẹ̀, ìwọ jẹ́ ń dómi, wọn kò wọ́ jẹ jẹ́jẹ́ lọ́mọ Èkó lọ, tọkọ ọ̀rẹ́ ẹ̀ náà gẹ̀dẹ̀ sí ẹ tí wọ́n gbọ́ gẹ̀dẹ̀ jẹ. Ẹ̀yin wọn náà gbọ́ ohun tó ń sọ lẹ́nu, ò lójú tí o bó ti ń ò mọ̀, ó mọ̀ pé kì í ṣe ẹni tó bá jalè nìkan lójú ń tì. Ìwà míì kan wà pàápàá tó jolè lọ. Ọ̀rẹ́ ẹ̀ mú ẹ lọ sọ́dọ̀ ọkọ ẹ̀ pé kó wá lọ mọ́kọ́ òun kó kẹjọ lọ kí òun wá joyè gbẹ̀yìn bẹ́bọ jẹ́. Ìwọ ń fẹ́ kó ní jẹ́jẹ́jẹ́ ara ẹ̀ lójókòó jẹ́jẹ́ lọ́mọ Èkó lọ, ló nà gẹ̀dẹ̀ sí ẹ, ìwọ náà gbọ́ gẹ̀dẹ̀ ló jẹ́ ẹ́. Kódà kódà ṣé ẹ̀yin ò mọ̀ yí pé àtẹ́wọ́ ẹni báyìí kì í tán ní jẹ? Tẹ́ ẹ bá níṣẹ́ yín lápá, tẹ́ ẹ lówó lọ́wọ́, ọkùnrin ló máa máa wá yín, kì í ṣe èyí tó bá ti fọ́ rẹ̀ ló máa fọ́ rẹ̀ kejì.
Àti pé àmọ́ ẹ má bínú.
Mummy, ẹ má bínú. Ẹ má jà mọ́, ṣe gbọ́.
Ẹ ṣé ma. Ẹ ṣé gan ma.
Ta lẹ́nu ọmọ ayé ìjà.
Màmá ta point ilé ẹ̀ fún ẹ yẹn, ó sọ pé o mọ màmá yẹn dáadáa, o dẹ̀ máa ń wọnú ilé ẹ̀ dáadáa.
Bàbá, ṣé màmá ẹ ìyá àdúgbò ni, ìyá ẹ nice gan. A máa jẹ, a máa mú, a máa wọ ọbẹ̀, a máa jáde ni. Everybody ládùúgbò, kò sẹ́ni tí ò mọ̀ ìyá yẹn, ìyá yẹn nice gan.
Ṣé pé màmá yẹn nice sí gbogbo boys and girls àdúgbò?
Ẹni tí ò kí ń wọ ọbẹ̀, ìyá yẹn nice gan.
Bọ̀dé, ǹlẹ́ bàbá mi. Tinúkẹ́, ǹlẹ́ ọmọ mi. Bọ̀dé, mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ kan. Tinúkẹ́, ọ̀rọ̀ tí mo fẹ́ bá Bọ̀dé sọ yìí, ọlá pé ìwọ náà tí ó ti rò pọ̀ mọ́ Bọ̀dé, mo rí pé o nífẹ̀ẹ́ ọmọ mi. Ìwọ náà ti kúrò lọ́mọ ará àta, ó ti dọ́mọ mi. Ó ní mo ṣe fẹ́ sọ bá sọ̀rọ̀ yẹn lójú ẹ̀. Bàdé o, ọ̀rọ̀ tí mo fẹ́ bá ẹ sọ yìí, ṣorí kọ́kọ́rọ́ tó ń wò lọ́wọ́ mi. Kọ́kọ́rọ́ àpótí mi, àpótí bàbá ẹ̀. Ìdí tó fi jẹ́ kọ́kọ́rọ́ àpótí mi tó tún fi jẹ́ àpótí bàbá ẹ̀, òun ni wípé àpótí yìí, ikú àpótí yìí lọkọ mi kú.
Aya mi, ó gbà àpótí wúrà yìí lọ rèé rì mọ́lẹ̀ ní kó o bò mọ́bì kan níbi tójú òtí ní tó mọ́jẹ́ wọn orí ọmú o. Sọ wá rí kọ́kọ́rọ́ yìí, kọ́kọ́rọ́ rẹ̀ gangan rẹ̀ tó fi ṣí, mọ́jẹ́ wọn orí ọ sàṣàlà fẹ́mi rẹ̀ dàkún borí bá tún lápàdé àárẹ̀ wa ṣọgbọ́ àmọ́ Agbára Olódùmarè ìní wà ọtí. Sọ pé
Wọ́n sọ pọ̀.
Mọ̀ rọra dákun.
Ẹgbẹ̀rún sàmù rẹ kò lè sámẹ́lẹ́dùn àlọ́wọ́ àwọ̀ bọ̀ pariwo àpótí wúrà wọ̀ rẹ kọ́.
Wọ́n lè sọ̀rọ̀ ni.
Àpótí wúrà.
Dábìlẹ̀ wo jèrè àwọn abẹ́ ìwíjọ àpótí wúrà wọ̀ rẹ dà.
Ó ti sọnù. Ọ̀nà báyìí ló wà.
Ó sọnù, ó sọnù àbí? Mo fẹ́ kó mọ̀ pé tápótí wúrà báyìí sọnù, ẹ̀mí rẹ gan yóò sọnù pẹ̀lú rẹ ní gbó mi lẹ́jọ́ láti bọ̀ọ̀rù. Àpótí wúrà sọnù àbí? Àpótí wúrà sọnù àbí? Àpótí wúrà rẹ. Àpótí wúrà rẹ. Kàkẹ́ kí wọ́n ṣe ṣe. Ẹ̀ ṣe ẹ̀ bùsọ̀lẹ́sẹ̀ fún yàrá bùsọ̀lẹ́sẹ̀. Ká dáa fún ọ lọ́nà ìwọ kàkà kí wọ́n ẹ̀jẹ̀ sí yẹ ìfà ẹ̀ dànù. Ẹ̀mí rẹ̀ yí, ẹ̀mí rẹ̀ yí.
Ọkọ mi, mo ti bò mọ́lẹ̀, mo ti bò mọ́lẹ̀, mo ti bò mọ́lẹ̀, mo ti bò mọ́lẹ̀, mo ti bò mọ́lẹ̀. Kí ló ṣe ọ́? Kí ló ṣe? Kí ló ṣe lọ́rùn? Já lọlé, já lọlé. Jẹ́ ká lọlé.
Àpótí wúrà ọwọ́ ẹ̀.
Mo ti bò ọkọ mi.
Tọ́jú ẹ̀ dáadáa.
Mo ti bò mọ́lẹ̀, mo ti bò, mo ti bò.
Tọ́jú ẹ̀ dáadáa.
Mo ti bò, mo ti bò mọ́lẹ̀. Ah! Àjọsọ báyìí, àjọsọ báyìí, ìkàlẹ̀ ṣe fún mi, ọ̀rọ̀ rẹ̀ dá mi yìí o.
Má kò tí ì lọ bò mọ́lẹ̀ sí orí ilẹ̀ kan lọ́rọ̀ kan Bọ̀dé bí n mọ bí mo rí àpótí yẹn mọ́. Èmi náà dẹ̀ mo ti yáfì fọlọ́run, mo ti gbọ́kàn mi kúrò. Àmọ́ bàbá ẹ̀ wá ní ọ̀rẹ́ kan tó jẹ́ bàbá ọmọdé yìí. Bàbá ẹ̀ àìrí jẹ àìrí mu ń bàjà púpọ̀. Ó wá dijọ́ kan wá rò ó pé ọ̀rẹ́ òun nílẹ̀ rẹpẹtẹ, tó bá tiẹ̀ lè fún òun níbì kan kóun máa fi ṣe ohun ọ̀gbìn, kó máa dáko, kó máa sin nǹkan ọ̀sìn tó ṣáà lè máa mówó wá. Ilẹ̀ yẹn kì í ṣe bàbá ọmọ yìí ló ní tẹ́lẹ̀. Òun náà bàbá ẹ̀ rà á, ó rà á rẹpẹtẹ ni. Bàbá ẹ̀ ṣe lọ́ba nìyẹn, ẹ̀ka láyò ṣe fún un. Bàbá ọmọ yìí wá ní Kéré nìyẹn. Ó dẹ̀ gbà sílẹ̀, ó dẹ̀ fún níbì kan pé kó máa fi dáko, kó máa fi ṣe ohun tó bá wù tó lè máa mówó wá. Àní àmọ́ nígbà tí ajé kì í gbé, àwọn Yorùbá ní bébí bá powó wá wálé. Wájú orí ilẹ̀ tí mo rí àpótí yẹn mọ́, ibẹ̀ ni bàbá ọmọdé yìí gé fún bàbá ẹ̀ pé kó máa fi ṣòwò, kó máa dáko, kó máa sin wọn gbìn, kó máa mówó wálé fún un. Ló bá dijọ́ yìí, bí bàbá ẹ̀ ṣe gbàpótí ìwálé nìyẹn. Èmi dẹ̀ sa àmì kan sí ara àgádágodo àpótí yẹn. Kọ́kọ́rọ́ àpótí náà rèé. Àmì tí mo sọ sídìí òun ló wà lára àgádágodo tí wọ́n fi tì.
Ọ̀gá mi like ẹ kú. Ṣé ti statue ẹ tó ti ẹ̀ ń rí ni àbí àwọn action tó máa ń lò? In fact, ó máa ń sọ̀rọ̀ ẹ fún mi gan. Ó jẹ́ kó máa yé mi pé òun ti gbà tiẹ̀ jù. But ìwọ avoid ẹ̀mí ìdẹ̀ mọ reason. Ìwọ kò ṣiṣẹ́ bíi mélòó kan fún un kó wá dán ọ̀gá mi wò.
Ọ̀gá ẹ̀ bó ṣe wà yẹn, ó láwọn kú. Ṣé wọ́n á sọ pé kí ni kò ṣe gbá kan? Gbàgbé jọ.
Ah, my chief. Ah, Chief Bankole, ibi tó bá wà ìbẹ̀rẹ̀. Ó dùn mí pé o mọ ọ̀gá mi délédélé. Tó bá mọ̀, ò ní fẹ́ fílẹ̀ mọ́. Àní try ẹ̀ wò, súnmọ́ wò, kó mọ irú èèyàn tó jẹ́ àti gbádùn ẹ̀ jù.
Ẹ̀ kí n dánwò. Okay, no problem.
Àpótí yẹn wá rèé, wúrà ló ń bẹnú ẹ̀ àti fàdákà. Mo wá wò pé a lè ná máa pẹ́ kó yá, a dẹ̀ lè ná máa yá kó pẹ́. Níwọ̀nba ìgbà tí ò ti sẹ́nì kankan, bàbá ẹ̀ náà òun ló jábúrò mi, òun náà ló tún dúró bí ọmọ fún mi. Kò jẹ́ ń kọ̀rọ̀ sí mi lẹ́nu, kò gbó mi lẹ́nu. Kó tó di pé Ọlọ́run gbé bó ti ń ṣe dé, ó jẹ́ Ọlọ́run pé ìwọ tó wá bí sílẹ̀ náà lèmi wá, òun náà lèmi náà fi ṣọmọ. Ìwọ yìí náà lèmi náà fi ṣọmọ. Ìyẹn ni mo wá rò pé mo ní láti fi àwọn àṣírí yìí hàn ẹ́. Kọ́kọ́rọ́ àpótí náà rèé.
Ìyá àgbà.
Ó wà nínú ilé ń bẹ̀ yẹn. Tá a bá wá ṣe tán, màá mú ẹ wọlé, màá fi ibi tàpótí yẹn wà. Àmọ́ wá gbọ́ o, ìkìlọ̀ pàtàkì rèé o. Ìkìlọ̀ náà ni mo kì fún bàbá ẹ̀ ńjọ́ kìíní àná, wípé kó má fi bẹ́ẹ̀ da àlàyé kan sọ lórí ọ̀rọ̀ àpótí yìí. Mi ò gbọ́dọ̀ gbọ́ kó fi ọ̀rọ̀ àpótí yìí bí èèyàn kan ṣàwàdà tàbí láti sọ fún èèyàn. Jẹ́ kó jẹ́ àwo mọ̀ sínú mọ̀ síkùn, kí gbogbo àṣírí àpótí yìí kó máa gbénú ẹ̀. Kó o dẹ̀ lọ tọ́jú kọ́kọ́rọ́ yìí síbi tí ò ti lè sọnù. A dẹ̀ fi àfi ibi tápótí yẹn wà.
Ó lágbára o, grandma. Long story ni ọ̀rọ̀ tẹ́ sọ látàárọ̀. Ẹ̀mí pé kọ́kọ́rọ́ wúrà ló wà lọ́wọ́ mi.
Wúrà àti fàdákà ni.
Kọ́kọ́rọ́ wúrà.
Àpótí ọkọ mi ni.
Kejì, kí ló ṣe máa tó kọ̀ jókòó sí ara rẹ̀, kò mú nǹkan kan, kò béèrè fún nǹkan kan?
Ṣòro mi ò mọ̀ bó ṣe o, bó ṣe máa jókòó kalẹ̀ nìyẹn bí gàrí ìgbìyà. Ó máa tójọ́ ni Chelsea àti Man U yòókù kan ló máa dá sí.
Ẹ wo bí
Ó lè pe àìlọ́mọ bíbí Iléṣà àbí kókó ọmọ Iléṣà gan ní yàrá rẹ̀.
Kejì, wo èmi máa lọ lé dànù sí i tó tọ̀gá bá dé, àwa náà máa blame now.
Lálẹ́.
Orí ẹ̀ ló lò.
Ṣùgbọ́n ìta.
Ẹ rà sà, ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ mu?
Á dáa fún wa, mo kàyà gba tẹ́gùn díẹ̀ ni.
Sir, kò lè possible sir, torí tí àwọn customers tó kù bá wọlé, tó bá kọ̀ rí tẹ̀lé jókòó síbí báyìí, tẹ́ ẹ̀ mú nǹkan kan, ẹ̀rù á máa bà wọ́n láti jókòó, ẹ jọ̀ọ́.
Eégún mọ ni ènìyàn mọ̀, ìwọ lè dá mi mọ̀. Ní Èkó tẹ ènìyàn mọ̀ mí. Police bar níjàyè, èso ní ìmọ̀ Ìjẹ̀ṣà níbẹ̀. Ṣùgbọ́n Ìjẹ̀ṣà pé méjì, ṣùgbọ́n Ìjẹ̀ṣà tèmi ọ̀tọ̀ ni, torí ọ̀tọ̀ ni tọ́lú, ọ̀tọ̀ ni tọ́lú tọ́lú. Ibi ọtí mímọ tí kí mẹ́mọ̀ lẹ́kọ̀ọ́ ó kéré, ṣùgbọ́n wọlé mọ̀ mí bẹ́ẹ̀ torí ó recognize mi, èsì bí mo dé kí wọ́n respect mi. Ìwọ lọ respect mi. Lulẹ̀ṣà, Lulẹ̀ṣà ibẹ̀ náà, ibẹ̀ lólórí ọtí yẹn, ibẹ̀ náà ti mí sayé jù. Sédè mi yọ bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n mo kàn yín kún rìláàsì níbi òun ló jẹ́ kún wá.
Ẹ jọ sá, ẹ bọ́ta, ẹ jọ sá.
Ó dàbí gbára rẹ̀ gan balẹ̀. Ọyọ́ òrìrè lè yọ bìlápò ohun burúkú ayọkóńdó ayọkùmọ̀ ní sùúrù bóyá gbatẹ́gùn ní ìṣẹ́jú mélòó ni máa lò níbí.
Ẹ jọ nítorí Ọlọ́run.
Bẹ́ẹ̀ ṣe inú ilé mi wọlé mọ̀ mi ọ̀sẹ̀sẹ̀ débi ni o.
Àníkẹ́ bọ́ síta sẹ́ ẹ.
Farabalẹ̀ awù kí ló dé ayé kèmọ́lú gbègbègbè tó fún ẹ̀mí ní.
Àgbẹ̀ gẹ́rà jọ ó yá wèrè ni.
Bàbá abẹ ẹ mọ́ bínú.
Ó kó mi ṣe sọ̀rọ̀ jọ kàn dá ara rẹ̀ báyìí, ó tẹ̀ ṣe òòrọ̀ tí ò ṣe é jókòó àti ìjókòó ẹ̀ báyìí.
Ẹ̀jọ̀ mo fọlọ́run bẹ̀yìn èyí ṣe mo bẹ̀rù ní bí ẹ ṣe tóbi nì ló jẹ́ tó fẹ́ sá fún yín. Mo dẹ̀ tí a fi bí ilẹ̀ fún yín.
Gẹ́rà jọ.
A kọ́ máa jókòó sí ìgbà tó ojúmọ́ ṣé ìgbà jẹ́ ìjọ. Wọ́n ti léwé ara rẹ̀ bí àdéhùn sí.
Jẹ́ kó ṣe bá mi jẹ́.
Hello, bàbá.
Ya. Ya, ta ni? Ẹ. Ẹ. Ẹ, kí ló happen? Okay.
Hello.
Mo ti gather gbogbo information yẹn, sir.
O ti gather information yẹn?
Ẹ so wọ́n ti really jábọ́ sí mi lọ́wọ́.
Ìyá yẹn jábọ́ sí ẹ lọ́wọ́?
Ìyá yẹn gangan, gbogbo ibi tí wọ́n gbé iṣẹ́ yẹn sí, gbogbo ẹ̀ ni wọ́n ti sọ tí mo ti gbọ́. Mo ti really gather ẹ̀.
Ìwọ kò wá sọ ibi tó gbé sí fún èmi.
Ẹ má gbàgbé balance mi, bàbá. Cause tẹ́ bá fún mi ní balance mi, mi ò ní sọ ibi tí wọ́n gbé sí o.
Ó ń béèrè balance. Ó ń béèrè balance. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ṣé ti balance àbí kékeré nìyẹn?
Okay, ẹ báyìí máa ríra, kò sí problem. Okay, sir.
Ó ṣe.
Oscar, ó mọ̀ pé tí mo bá ti fẹ́ nǹkan kan, mi ò kí ń fẹ́ no for an answer. Kò ṣeé ṣe, kò sínú dictionary mi. Nítorí dé iṣẹ́ tí mo fẹ́ rán yìí, ó ṣe pàtàkì ju gbogbo ohun tí mo ti rán ẹ lọ. Ó mọ̀ nípa àpótí tí gbogbo ara ẹ̀ jẹ́ gold. Mo fẹ́ kọ́kọ́rọ́ ẹ̀ by hook or crook, that is tipa ti kókó. Mo gbọ́ information ní ọ̀dọ̀ màmá bàbá Bọ̀dé ló wà. Ọmọ ìyá yẹn, ẹ pa kọ́kọ́rọ́ ẹ̀ fún mi. The key tí mi ò bá rí, ẹ̀mí gbogbo ara máa fi wá. The key.
Ta ni o? Ta ni? Ẹ wọlé o.
Ẹ káàsán máa.
Ẹ káàsán. Rárá o.
Yes, ma.
Ta ni ẹ bèrè?
Èmi náà.
Ẹrù wa tá gbé fún ìdádí nǹkan tó wà lọ́wọ́ yìí. Tẹ́ bá tọ́jú lára gbà. Àpótí wúrà tó wà lọ́wọ́ yìí kan. Yẹ jókòó sílẹ̀.
Ẹ jókòó. Màmá, a rí i pé ẹ ṣe èèyàn. Èrí tẹ̀ dẹ̀ rí wa, ẹ rí pé ìyá ọmọlúwàbí la wa. Ẹ̀yin náà ẹ wá jẹ́ ìyá dáadáa sí wa báyìí. Àwọn ọmọ àdúgbò wọn máa ń ròyìn yín dáadáa. Wọ́n lẹ ṣe èèyàn gan. Ṣé ń gbọ́? Àwọn girls àdúgbò wọ́n lẹ dá. Àwọn boys àdúgbò wọ́n lẹ dá. Ìdí nìyẹn táwa náà fi wá wá ní ìwà ọmọlúwàbí. Ẹ ṣe dáadáa sí wa. Nǹkan tí n bá dẹ̀ ti bí yín, ẹ dá mi lóhùn lọ́nà tó tọ́. Màmá, ibo lẹ gbé àpótí wúrà sí? Màmá yìí tó bá múnú bí mi, ẹ̀ṣẹ̀ mi ò dá o. Tẹ tó bá o fẹ́ pèèyàn, tí n bá gba ẹlẹ́ṣẹ̀ kan, wàá sọdá síbi tí ò yẹ kó sọdá sí. Ó máa pèèyàn. Ẹ̀rù ò bà ẹ́.
Wọ́n bá ẹ sọ̀rọ̀, o lọ ń believe ẹni pórí ẹ tóbi ju body ẹ lọ. Màá yín ẹ ní báńgà, fẹ́ kí yín ẹ báńgà àbí? Dákẹ́ mi, gbọ́dọ̀ wà. Ó sọ̀rọ̀, rí a pé. Fẹ́ kí yín ẹ ní báńgà àbí?
Ó fẹ́ kí ya fi ọwọ́ bu ẹnu bí ọmọ primary school.
Ó fẹ́ kí yín ẹ báńgà. Ẹ bọ̀, mo gbé bọ̀ wáyé báyìí ni. Dákẹ́ nu ẹ̀ jẹ́jẹ́ gbọ́.
Ti para dé. Kò sí kankan bẹ́ẹ̀. Kò sí àpótí wúrà nínú ilé. Ìjayà.
Oscar. Oscar! Oscar! Ṣé mo ní kó pa ìyá oníyà? Ṣé mo rán ẹ pé kó pa ìyá oníyà? Ó lọ pa ìyá bàbá Bọ̀dé. Oscar! Oscar! Ṣé mo ní kó pa ìyá ẹ̀? Did I ask you to kill the woman? God! Oscar! O ò rí kọ́kọ́rọ́. O ò rí àpótí gbé. O wá ń pa ìyá. Ṣé mo rán ẹ níṣẹ́? Ṣé mo rán ẹ níṣẹ́? Ẹ́! O ti pa bàbá Bọ̀dé. O ti pa ìyàwó ẹ̀. Now the mother. Oscar, Oscar, why? Oscar, why? Oscar, why? Ṣé ló dàbí ẹni pé kí n strangle ẹ? That can save our lives. Kọ́kọ́rọ́ ẹ̀ nìkan.
Ẹdúró, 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 bó lẹ ń lọ? Kí ló dé yọ gẹ́lẹ́gẹ́lẹ́ bí olóńgbò tẹ̀sí ń yọ bí mùsùn kílé? Bó lẹ ń lọ? Kílé. Ọlọ́run tí bàbá yìí dànù kò ní yẹ yín. Èyí lórí burúkú alẹ́ ló bọ̀ sí àbútọ̀ lọ sí ẹnu létí.
Mo máa ń sọ fún tẹ́lẹ̀ nígbà tí ẹjọ́ rìn kiri. Èmi nìkan ni mo trust ẹ nígbà wà tí bọ̀bọ́ yìí pé ẹ fẹ́ra yín. Nobody else tó believe pé ẹ fẹ́ra yín. And now nísìnyí tó ti wá sáré wá bá mi sìn. The only thing tí mo rò pé mo lè ṣe
Is that I cannot harbor you, neither him in my house. Yes.
What do you mean?
Mi ò lè harbor ẹ̀yin méjì. Ó léwu fún èmi, ó léwu fún ìwọ, ó tún léwu fún Bọ̀dé.
So nǹkan tó mean pé o ò lè help me?
Ah, it's not really pé mi ò fẹ́ help. You understand? Nǹkan tó ṣẹlẹ̀ gangan ni pé ṣorí màmá Bọ̀dé, ìyá arúgbó tó sọ fún nígbà yẹn, pé ó nice ládùúgbò yẹn. The best thing ni pé kí èmi àti ẹ àti Bọ̀dé, ó ṣáà ní ghetto níbẹ̀ yẹn. Àwọn girls tó wà ní ghetto yẹn, a lè lọ bá wọn. That's the only best place tá a lè lọ sìn. Ó dẹ̀ believe pé wọ́n máa fún wa ní permanent solution. So, kí ló rí sí?
Ètò sọ yẹn náà ọ̀rọ̀ ni, because bóyá sọ̀rọ̀ yẹn náà, èmi rò pé bóyá ò fẹ́ help mi. Ó lè sọ pé ká lọ bá àwọn girls and boys. The best solution àwọn máa fún wa lọ. Your wish is my command, ṣá.
Best.
Ó ti pẹ́ náà, ẹ bá fọ́nrán ọmọ yẹn. Ok, àti ẹ parí kí wàá kí bàbá, ó ti pẹ́, mi ìrọ́wọ́ jàǹgó, mi ìrọ́wọ́ wọn o.
Ẹ ra ẹ̀yin girls. Ẹ kúrọ̀lẹ́. Ẹ kúrọ̀lẹ́. Ẹ kúrọ̀lẹ́.
Bàbá o, kí ló dé o pẹ́ náà?
Ìgbà yẹn tí mò ń pè yín yẹn, mo wà lọ́dọ̀ òun. Because èmi àti ọ̀rẹ́ mi, ìgbà tí nǹkan yẹn ṣẹlẹ̀ gbàrà, so ọ̀dọ̀ boyfriend ẹ̀ ní a sá lọ. So òun ló wá sọ fún wa pé ọ̀dọ̀ tòun gan ò safe, bí ó ṣe pé ká padà sí street ládàá àwọn ghetto girls. So ní ìtí mo dẹ̀ mọ̀ pé gbogbo yín náà ní pé as in wọ́n mọ̀ mí dáadáa pé kò sí bàjẹ́, so ni mo fi ń bọ̀. Ah, ẹ wo, ọ̀rọ̀ wà important tí mo ní láti sọ fún everybody. Ṣé ń gbọ́ mi? Because àwọn Yorùbá ní ẹni tó bá máa sìn téèyàn bá kú, èèyàn kì í máa ń fara pamọ́ fún un. Ṣé rí ọ̀rẹ́ mi tó dúró lẹ́gbẹ̀ẹ́ mi yìí, popsi ẹ̀ ni, popsi ẹ̀ ló pa daddy mi.
Ah, ó mean pé àgékù ejò eléyìí ká tì bọ̀ lẹ́gbẹ̀ẹ́.
Irọ́ o, kò ń ṣàgékù ejò, kò ń ṣàgékù ejò. Ah, tó ṣe wà yìí, ó ṣòótọ́ pẹ̀lú mi tiẹ̀. Òun gangan bó ṣe wà yìí, tèmi ló ń ṣe. Òun náà mọ̀ pé èèyàn tí ò dá ni bàbá òun. You understand? So meanwhile, àti wá rí nsìn pé ó dà pé èmi gangan ni next person tó kù tí bàbá yẹn fẹ́ pa. Kò dẹ̀ sí ìdí kan tó yẹ fẹ́ torí ẹ̀ pa mí ò ju torí wúrà tó wà lọ́wọ́ mi lọ, mo mean pé gold.
Ajé ńlá.
Ọlọ́pàá, iná àwọn tó terrorize àdúgbò yìí ni ìkànnì wọn ni.
Ẹ check ẹ bí ó sì mi.
Eléyìí ti kú o, eléyìí ti kú o.
Ó ti kú.
Ó ti kú.
Ẹ check ẹ check.
Ah! Eléyìí ti kú síbí now.
Kọ́nù
I'm telling you. Now.
Jesus Christ.
Eléyìí tí wàá ṣò fún wa pé ọ̀daràn wọn.